Hallelujah. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ wákàtí àdúrà dídùn wípé ẹ káàárọ̀. Lórúkọ Jésù Olùgbàlà, á dára fún wa, ojú ò ní tì wá. Mo kí yín wípé ẹ kú weekend. Lórúkọ Jésù, ìrìn àjò òpin ọ̀sẹ̀ yìí kò ní di òpin ẹ̀mí rẹ. Gbogbo ibi tó nílò láti lọ gẹ́gẹ́ bí ayẹyẹ lónìí, ò ní sì jẹ́, wọn ní gbé òkú rẹ wá sílé lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwé Jòhánù orí 2, mo kà orí 9, 10 àti 11. Bí olórí àsè sì ti tọ́ omi tí a sọ di wáìnì náà wò, tí kò sì mọ ibi tí ó ti wá, ṣùgbọ́n àwọn ìránṣẹ́ tí ó bu omi náà wá mọ̀. Olórí àsè sì pe ọkọ ìyàwó, ó sì wí fún un pé olúkúlùkù ènìyàn a máa kọ́ gbé wáìnì rere kalẹ̀. Nígbà tí àwọn ènìyàn bá sì mú yó tán, nígbà náà ni í mú èyí tí kò dára tó bẹ́ẹ̀ wá. Ṣùgbọ́n ìwọ ti pa wáìnì dáradára yìí mọ́ títí fi di ìsinsìnyí. Àkọ́ṣe iṣẹ́ àmì yìí ni Jésù ṣe ní Kánà ní Gálílì, ó sì fi ògo rẹ̀ hàn. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì gbà á gbọ́. Hallelujah. Láàárọ̀ yìí, mo fẹ́ bá a sọ̀rọ̀ lórí iṣẹ́ ìyanu tí àwọn èèyàn ó fi gba Ọlọ́run tí a sì gbọ́. A nílò ìyanu tí àwọn ènìyàn ó fi gba irú Ọlọ́run tí òun sì gbọ́. Ó pẹ́ tí òun ti ń gbàdúrà. Ó pẹ́ tí òun ti ń wàásù sáwọn èèyàn, ṣùgbọ́n tí wọ́n ń fi ayé rẹ̀ bú ọ. Wọ́n ní bí Jésù rẹ̀ bá dára ni, wọ́n ní ó yẹ kó ti pààrọ̀ ọkọ̀ tó ń lò. Wọ́n ní bí Jésù rẹ̀ bá dára ni, wọ́n ní sí irú aṣọ tó yẹ kó máa wọ̀ sí rere nìyẹn. Wọ́n ní bí Jésù rẹ̀ bá dára ni, ìgbé ayé rẹ̀ ó yẹ kó dára jù báyẹn lọ. Ayé rẹ̀ nílò ìyanu táwọn èèyàn ó fi gbàgbọ́ irú Ọlọ́run tó ń sìn. Wọn ò gba Jésù gbọ́ títí di àkókò yẹn. Ṣùgbọ́n nígbà tí wáìnì tán níbi ìgbéyàwó ní Kánà Gálílì, Jésù sọ omi di ọtí wáìnì. Ó jẹ́ iṣẹ́ ìyanu àkọ́ṣe rẹ̀. Àwọn tí wọ́n ń tẹ̀lé gẹ́gẹ́ bí disciple, bí ọmọ ẹ̀yìn gan, wọn ò gbàgbọ́ tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n wà ńbẹ̀ tí omi fi di wáìnì, Bíbélì wí pé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ gbà á gbọ́. Ìyanu táwọn ọmọ ìyá rẹ̀ ó fi mọ̀ wípé nítòótọ́ Ọlọ́run alààyè ló ń sìn nírìn àjò òpin ọ̀sẹ̀ yìí, lórúkọ Jésù, kọ́run kó yọ̀ǹda rẹ̀ fún ọ. Ẹ tẹ́wọ́ síwájú kí n súre fún yín. Ní orúkọ Bàbá, tọ́mọ àti Ẹ̀mí Mímọ́. Ìyanu tí àwọn ará ilé rẹ tí wọ́n fi mọ̀ pé nítòótọ́ ló ń sin Ọlọ́run alààyè within 24 hours lọ́jọ́ òní, kọ́run kó kó lé ọ lọ́wọ́. Ìyanu tí àwọn ènìyàn tí wọ́n fi wá béèrè pé nítòótọ́ fi Ọlọ́run rẹ hàn wá. Ní orúkọ Jésù Olùgbàlà, kí ilẹ̀ ọjọ́ òní tó ṣú, kọ́run kó kó lé ọ lọ́wọ́. Ìyanu táwọn ará ibi iṣẹ́ rẹ tí wọ́n ti ń gàn ọ́ gan Jésù nínú ayé rẹ tí wọ́n fi mọ̀ pé nítòótọ́ Ọlọ́run rẹ dára. Ìyanu tó máa mú ọ lẹ́nu ọ̀rọ̀ nínú ẹbí. Ìyanu tó máa mú ọ lẹ́nu ọ̀rọ̀ láàárín ọ̀rẹ́. Nírìn àjò òpin ọ̀sẹ̀ yìí, kí ilẹ̀ ọjọ́ òní tó ṣú, kọ́run kó yọ̀ǹda rẹ̀ fún ọ. Ní orúkọ Jésù Olùgbàlà, irú ìyanu yẹn gan tí ayé wa nílò, tí àwọn ènìyàn ó fi mọ̀ wípé Ọlọ́run dára, kí ilẹ̀ ọjọ́ òní tó ṣú, kọ́run kó ṣe nínú ayé wa. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ló máa rí. Ní orúkọ Jésù, nírìn àjò òpin ọ̀sẹ̀ yìí, ọ̀nà rí ò ní dàrú, ojú ò ní tí ọkàn rí ó balẹ̀, ara ò dẹ̀ ní ní ẹ́. Wàá lọ láyọ̀, wàá bọ̀ láyọ̀. Ó ní gbúrò kèrè banújẹ́. Àwọn ọmọ rẹ wọ́n ó pè ọ́ pó ti ṣeé ṣe. Olórí àdúrà rẹ máa gbà lọ́jọ́ òní. Ayé ò dẹ̀ ní fi ọ́ rẹ́rìn ẹlẹ́yà. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Èmi ní tí yín tòótọ́, The Reverend Paul Olúwapọ́nmilé Ògúnládé láti inú ìjọ The African Church Good News Parish tó wà ní Mọ́sọ̀rọ̀ Ìtìnú bus stop, Ìlúgùn Kéńtà, Ìdí Àbá, Abẹ́òkúta, Ogun State. Kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Àmín. Happy weekend to you all.